Tọ́ ẹ̀yin èèyàn, òṣèré ilé wa Peter Ijagbemi ti jáde láti fún àbúrò Allwell Adémọ́lá Alex Sanni àti gbogbo àwọn èèyàn tó ń bínú pé àwọn òṣèré ilé wa ò ṣe àtìlẹ́yìn fún olóògbé Allwell Adémọ́lá, ṣùgbọ́n tí wọ́n sì post rẹ̀ ní kété tó jáde láyé. Nínú ọ̀rọ̀ rẹ̀, Peters gbìyànjú láti ṣe àlàyé ìdí táwọn èèyàn fi máa ń post èèyàn nígbà téèyàn bá kú tán, bí ìgbà tí wọ́n bá ń ṣe ọjọ́ ìbí tàbí tí wọ́n bá ń ṣe àjọyọ̀ kan tàbí míì. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́rọ̀ látẹnu Peter Ijagbemi, kẹ́ ẹ sì jẹ́ ká mọ nǹkan tẹ́yìn rí sí ní comment section.
You see, the idea of you thinking you can teach people how to mourn, how to go emotional on someone they've lost, it's alarming. You need to stop it. Okay, even if you are pained, there are ways you can express your pain by not trying to be a supremacist or someone that has a better way of doing things. Was she celebrated when she was alive? Why are they celebrated? Yes, she was celebrated. It may not be as massive as this. It may not be as much as this, but she was celebrated by her own people. And you know why more people are posting anybody that, okay, why more people post anybody that dies is because it's called last respect. Last one. I celebrated my birthday this year, April, and I have a lot of friends that I know these people really love me. They care about me. But some of them didn't post me on my birthday. And okay, one of them called me and was like, "Peter, Wuma binu jare mo gbàgbé. I didn't post you, but by God's grace next year, I'll post you." People don't turn out to post massively on birthday because they know that next year, hopefully, if I no post you this year, I will sharp post you next year. That's some people's reason. But person will die, you know, say, this person no fit die again. If this person no fit die again, I may not post you on your birthday, but I can post you on your next birthday. I may not post your movie now. I can post your movie when next you produce again. There's always a next time for every other thing, but for death, there's no next time. Once you are gone, you are gone. So all the people coming out with their holier than thou attitude, saying, hey, was she celebrated? How many people have you celebrated today on your own page as you dey talk? How many people have you celebrated today? Mention now. How many have you celebrated? You see, the thing we call last respect, whether we like it or not, is the most supreme. You just feel, so I won't see this person again. We won't crack jokes together again. Now, wow. Let me just post this person. So I will just wake up in the morning now and just look around and say, okay, oh, is this colleague of mine I want to post? You must be doing something. Maybe you are celebrating your birthday, then I post you. That's if you are close. If you are not close and I didn't post you, then you died, I post you. It doesn't mean I'm an hypocrite. It is called last respect. I'm just trying to remind myself that one day I too will be posted like this. But I pray it will be in my old age. So let's stop this idea of trying to teach people how to mourn. You cannot teach people how to mourn. You cannot teach people how to react to something emotional. You need to stop it. Especially my colleagues doing this holier than thou attitude of a thing. Did they post her when she was alive? There are a lot of my friends I didn't post now on their birthday because I just feel hopefully I don't forget jare. By next year I go post you. And it don't go be that. But God forbid, if any of such friend now, anything should happen, you be like, so I know if you see this person again. A part of you just say, let me post this person. So don't teach people how to mourn. Don't teach people. And you are not, actually those that are not even in the industry, you don't know how we relate. Forget about all these social media stunts you see.
You see people fighting, kìnìkan. Some na stunts, some no be real fights. So calm down. Calm down. You see some fights like this, na to promote movie. Some na to, for some people, na to get more popularity. So no be everything be real fight. So stop putting it on your head. Did he post her? Did he kìnìkan, kìnìkan, kìnìkan? Calm down. Now we know ourselves. Now we dey do the same job. Now we know ourselves. You know, you can't, you ò lè mọ̀ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ, ò lè mọ̀ wájú ara wa lọ. Now we know ourselves. So make una calm down. We are all pained about the death of Allwell. Yes, we are all pained. Some of us that were a little close to her, we've posted her several times. But that doesn't mean those that have never posted her are hypocrite. No. They are not. You can't teach them how to mourn. You can't teach them, because this thing called last respect is just last respect. You just have to give it to the person. That, okay, oh, I will never see you in this life again. I will never have cause to celebrate you again. But this last celebration, this last honor, let me give it to you. And that is what everybody is doing. So don't come with your holier than thou attitude and be saying what she posted when she was alive. It doesn't really matter. It is called last respect. God bless you.
Tọ ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Peter Ijagbemi yìí. Àǹfààní àwọn tí kò bá tí ì rí fídíò tí àbúrò Allwell Adémọ́lá ṣe níbi tó ti ń bínú páwọn èèyàn ò ṣe àtìlẹ́yìn fún àǹtí òun nígbà tó wà láyé. Sì jẹ́ pé ní kété tó kú tán ni wọ́n bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ káàkiri. Fídíò yẹn ní níbí báyìí, ẹ lè wò ó kẹ́ ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́ ẹ̀yin rí sí n tó sọ.
Everybody dey post Allwell, rest in peace, Allwell, rest in peace, Allwell do this, Allwell do that. How many of you supported my sister when she was alive? Na only her movies I dey see am. All these early artists, all of una early artists dey call una self her friends. Dem Iyabo Ojo, all of una, dem man ṣe film. Me, I don remember say my sister carry all of una join body. Lateef Ọládìméjì, you, owó ní kókó, ẹ máa ń wálé wa wá ṣe fíìmù ni. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ tọ́wọ́ ẹgbẹ́ gbogbo yín mọ́ra? Gbogbo ẹ̀yin ṣe fíìmù, gbogbo jagunjagun, everything tẹ ṣe, this one, that one, ṣe fi ọwọ́ ẹ̀ sí ni. But now you guys are posting my sister. Say, happy marriage, our sister, our producer, our director. Did you guys ever promote any of our movies? Did you guys promote any Obanke TV for her? Once again, you guys stop posting my sister. You guys don't know her age. She is not 43. Okay? So if Allwell is 43, then how old am I? Are you guys mad? Stop posting my sister. Ṣẹ́ṣẹ́ ní tìgbà tó wà láyé fún mi. Àbí ṣe ọ̀nà ẹ̀ báyìí ni? So why you guys posting her? Please don't post my sister, please.
Ikú máa ń bọlá jẹ́, ikú jẹ́ máa ń jẹ́ kí èèyàn kọ́ rírì kú rírì ojú èèyàn àgbọ̀gbọ̀ kú bọ̀. Àwọn tó jẹ́ kó sọ̀rọ̀ sí ẹ máa sọ̀rọ̀ sí ẹ. Ṣé mo bí Allwell ṣe ṣe first home video ẹ ni, àbí mo bó ṣe ṣe first album orin ẹ ni? Mo bí tó ti rówó, mo tó ti rí funding, àbí mo bí máa ṣe ń ṣe fíìmù, àbí tó máa ṣe ń rówó, àbí mo àwọn òun ṣe family tá à ń support ara wa, àwọn òjò ń ṣe family tá a bá ti support ara wa tán, àmọ́ á gbé sórí social media. Ṣùgbọ́n àwọn òun ṣe à ń ṣe àwọn tó máa ń ṣe àwọn sínú àwọn tó máa ń ṣe give away tó máa gbé wọn sórí social media, àwọn ò sínú wọn à ń ṣe. Sọ ẹ bẹ̀rẹ̀ àwọn tó mọ̀ mí dáadáa, àwọn tó ti come in contact pẹ̀lú mi in person, tó mọ orú mi, wọ́n mọ̀ pé àwọn ń ṣe hypocrite. Realist lèmi, èmi ò ń cover nǹkan kó dùn. I don't sugarcoat. I won't sugarcoat anything. So you are saying that cinema movie àwọn Ìyábọ̀ wọ́n ẹ̀ṣẹ̀ fi sí, àwọn ètò tí ń ṣe bọ̀ ńkọ́ ṣọ́ọ̀fìsì ni. Ọmọ ẹ má lọ wọ́n ẹ̀mí o, ẹ̀bí mi bẹ̀rẹ̀ anybody. Where the problem is, ẹ̀yin olódò, mo ti máa clarify yín sí. Ẹ̀gbọ́n tèmi ni, so ibi tó máa ti ní support tèmi ó yàtọ̀. Ẹ̀yin lè máa ń claim pé fan, I'm your number one fan, I'm your number one kinní kan. Ẹ̀yin ṣẹ́yìn subscribe to channel yẹn, ẹ̀gbọ́n tèmi ni, ibi tí mo máa ti ń support ẹ̀, ẹ̀yin ò mọ̀ ń pa ẹ̀. The way I support my sister, ẹ mọ̀ ń pa ẹ̀. You don't know how I support her financially, you don't know how I support her morally, you don't know how I support her mentally. Ẹ mọ̀ gbogbo yẹn, but nǹkan tẹ̀yin ló ń wò ní repost, retweet. Orí yín ti yí, orí gbogbo yín ó ti yí, ẹ ti mental. Mo yẹ support ẹ̀gbọ́n mi, tí n bá support ẹ dáadáa, àwọn colleagues ẹ tó ń pè mí, tó ń mọ̀ mí, wọn ní ever pè mí. I won't have been the first person They were trying to reach when she died. Mo ṣáà láwọn ẹ̀gbọ́n, so why were you trying to reach me?
Tọ ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu àbúrò Allwell Adémọ́lá yìí. Ẹ jọ̀wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Kí lẹ̀yin rí sí ohun tó sọ? Fi mọ́ àwọn nǹkan tí Peter Ijagbemi sọ nínú fídíò tiẹ̀ náà. Ẹ bá sì tí tẹ̀lé ìkànnì yìí, ẹ jọ̀wọ́, ẹ bá mi tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ẹ ṣé púpọ̀. Ọdún 2025 ò ní jìwà mẹ́rù láṣẹ Èdùmàrè.